Bóyá àwọn kan wà tó jẹ́ wípé wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn tó ń ṣe òwò ẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìtàn míì nìyẹn. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan, a gbọ́dọ̀ máa ń rún mọ́ òwò ẹrú. Nítorí náà kò ń ṣèyẹn ní ìṣòro, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ iṣẹ́ ọwọ́ ènìyàn, kò sí ìgbà tí Ọlọ́run ní ìfẹ́ sí kí ènìyàn kó máa gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara rẹ̀. Rárá àti rárá, rárá àti rárá. A rí i pé ní wíwá Jésù Kristi náà, oore ọ̀fẹ́ Ọlọ́run tó fi hàn fún ènìyàn ni. Ìfarahàn oore ọ̀fẹ́ Ọlọ́run sí ènìyàn, òun náà ni wíwá Jésù Kristi. Ọ̀nà láti sọ fún wa wípé a lè gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara wa. Kò sí bí ènìyàn ṣe lè gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ó tẹ́ lọ́rùn lọ́rùn. Bí ènìyàn sọ pé ó ní pé gbogbo iṣẹ́ ọwọ́ wa ó ló dàbí àkísẹ́ ẹlẹ́gbin, gbogbo òdodo ara wa ó dàbí àkísẹ́ ẹlẹ́gbin níwájú Ọlọ́run. Ìwé wòlíì Àìsáyà ló sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà nǹkan tọ́lọ́run ti ń gbìyànjú láti sọ fún àwọn ènìyàn láti bẹ̀rẹ̀ nìyẹn, láti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá bá ka ẹsẹ̀ 23, ó ní pé wọ́n sì pa ògo Ọlọ́run tí kì í díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí í díbàjẹ́, àti sí ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin àti ohun tí ń rákò. Nítorí náà lé Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn. Ó ní pé Ọlọ́run fi wọ́n sílẹ̀. Ọlọ́run fi wọ́n sílẹ̀ ò túmọ̀ sí pé Ọlọ́run ṣèkà sí wọn pé ẹ má bá ti yín lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fún ènìyàn ní agbára láti yan nǹkan tó bá fẹ́. Nítorí náà wọ́n ti yan nǹkan tí wọ́n fẹ́. Ọlọ́run sì wò pé níwọ̀n ìgbà tẹ́ ti yan nǹkan tí wọ́n fẹ́, tẹ́ ẹ fẹ́ kó parí nìyẹn. Nítorí náà, torí Ọlọ́run ló fún wa lágbára láti yan nǹkan tá a fẹ́, nǹkan tó ń jẹ́ pé a jẹ́ ènìyàn ni, a jẹ́ ẹni tó lè yàn ènìyàn, ẹ pé ẹni tó ní ẹ̀tọ́ láti yan nǹkan tó bá fẹ́. Nítorí náà, torí pé wọ́n yan nǹkan tí wọ́n fẹ́, Ọlọ́run sì fi wọ́n sílẹ̀ sí nǹkan tí wọ́n yàn. Nǹkan tó Ọlọ́run ṣe fún Ádámù àti Éfà náà nìyẹn. Ọlọ́run wọ́n ti yan nǹkan tí wọ́n fẹ́. Wọ́n ní ẹ̀tọ́ o láti lè jẹ nínú èso igi ìyè, ṣùgbọ́n wọn ò jẹ. Nítorí náà, níwọ̀n ìgbà tí wọ́n ti yan nǹkan tí wọ́n fẹ́ nípa jíjẹ èso igi ìmọ̀ rere àti búburú, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ó wá sọ wípé ẹ ti yan nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ tún lè lọ jẹ èso igi ìyè nítorí pé ẹ ti yan nǹkan tẹ́ ẹ fẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní ayé òde òní. Bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Àní báyìí, ẹ jẹ́ ká wá wo ìwé Hébérù, ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1. Mo sọ pé àlàyé kan wà, mo ti ń lo ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 yẹn láti ṣàlàyé, ṣùgbọ́n àlàyé kan tó wà tí mo tún fẹ́ ṣe nínú ìwé, láti inú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 yẹn. Nítorí náà màá ṣàlàyé yẹn báyìí. Ìwé Hébérù orí, ẹ jẹ́ á padà sí ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1. Nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wa sí nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 yẹn kí n tó kúrò níbẹ̀. Ó ní pé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti lé onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì. Mo sì sọ pé kí ni ìwé tí mò ń kà yìí? Ìwé Hébérù. Kí ni ìyẹn túmọ̀ sí? Àwọn tí wọ́n kọ sí àwọn Hébérù ni wọ́n kọ sí. Àwọn Hébérù, àwọn ará Ísírẹ́lì, òun náà ni àwọn Hébérù. Kò ń sí àwọn nìkan ní Hébérù, ṣùgbọ́n àwọn ni ẹ̀yà tó tí àwọn èèyàn mọ̀ jù tó jẹ́ Hébérù. Nítorí náà, a ó rí wípé gbogbo àwọn nǹkan tí wọ́n kọ sínú ìwé Hébérù yìí, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé ẹni tó bá jẹ́ Júù, kò sí ẹni tó jẹ́ Júù tí ò ní mọ̀ nípa ẹ̀, nítorí pé ìtàn orílẹ̀-èdè wọn ni. Májẹ̀mú láíláí táwa ń kà lónìí, ìtàn àwọn ò kí ń kà gẹ́gẹ́ bí ìwé mímọ́ nìkan, wọ́n á kà gẹ́gẹ́ bí ìtàn orílẹ̀-èdè wọn ni. Nítorí náà, àwọn láyé ìgbà yẹn, láyé ìgbà tí wọ́n kọ àwọn ìwé yìí, torí pé kò tíì sí ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àtẹ̀jáde, printing press, láyé ìgbà yẹn. Nítorí náà, gbogbo àwọn ará Júù, àwọn tí wọ́n ń gbé láyé ìgbà yẹn, wọ́n máa ń kọ́ àwọn nǹkan yìí sórí ni. Wọ́n máa ń kọ́ wọn láti kékeré, wọ́n wá kọ́ sórí, wọ́n á kọ́ sórí. Nítorí náà, gbogbo àwọn ìtàn tí wọ́n kọ sínú ìwé Hébérù, torí pé wọ́n tọ́ka sí oríṣiríṣi àwọn ìtàn tó wà nínú májẹ̀mú láéláé nínú ìwé Hébérù yìí, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé gbogbo wọn mọ̀, àwọn tí wọ́n kọ sí. Ó wá sọ ọ̀ràn kan, ó ní wá sọ wípé májẹ̀mú láéláé tí wọ́n ń tọ́ka sí yẹn o, ó jẹ́ Ó jẹ́ bí Ọlọ́run ṣe ń lo onírúurú ọ̀nà àti ní ìgbà púpọ̀ láti bá àwọn bàbá sọ̀rọ̀. Yẹn ni pé láti bá àwọn tán ti lọ ṣáájú nígbà yẹn, àwọn tán ń gbé ayé ìgbà yẹn, láti bá wọn sọ̀rọ̀. A ó sì rí i pé Ọlọ́run ò fẹ́ wa jù wọ́n lọ, Ọlọ́run ò fẹ́ wọn jù wá lọ. Bákan náà lọ́lọ́run ṣe fẹ́ gbogbo wa. Nítorí náà, nǹkan tọ́lọ́run ń bá wa sọ lónìí nípasẹ̀ Jésù Kristi, Ọlọ́run ti bá àwọn yẹn náà sọ ní onírúurú ọ̀nà, ní onírúurú sáà. Nítorí náà, ọ̀rọ̀ méjì wà ń bẹ nínú ẹsẹ̀ yẹn tí mo fẹ́ ṣètúmọ̀ rẹ̀. A ó rí pé ọ̀rọ̀ kìíní ló sọ pé ní ìgbà púpọ̀, ní ìgbà púpọ̀. Ọ̀rọ̀ èdè Gíríkì tí wọ́n lò, òun náà ni wọ́n ń pè ní polymeros. Polymeros, ṣé polymeros yìí, nǹkan tó túmọ̀ sí òun ni lábala lábala, lábala lábala. Nítorí pé tá bá wọnú májẹ̀mú láéláé, oríṣiríṣi abala ló wà. A rí àwọn ìwé tí Mósè kọ, a rí àwọn ìwé tí Dáfídì kọ, a rí àwọn ìwé tí àwọn oríṣiríṣi àwọn wòlíì tí wọ́n kọ, a rí ìwé Jóòbù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, lábala lábala, nígbà tó sọ pé polymeros, lábala lábala, poly ó túmọ̀ sí many ní èdè òyìnbó, ó túmọ̀ sí many. Ìyẹn ni pé lábala lábala. Ó sọ pé ní ọ̀pọ̀lọpọ̀, a tún lè pè ní ní ọ̀pọ̀lọpọ̀ sáà, ní ọ̀pọ̀lọpọ̀ sáà. Nítorí náà, lábẹ́ májẹ̀mú láéláé, oríṣiríṣi sáà ló wà. Sáà kan wà kọ́ ẹ pé kí òfin ó tó dé. Ṣẹ́mọ̀ pé ẹni tí ó mú òfin wá ni Mósè? A ó sì rí i pé orí ọ̀pọ̀lọpọ̀ sáà ló ti kọjá. Àwa tá a bá mọ Bíbélì wa dáadáa, kí wọ́n tó bí Mósè gan, nínú ìwé Exodus láti bí Mósè. Nítorí náà, nínú ìwé Genesis tí Mósè kọ nípa ẹ̀ yẹn, àti ìbí Mósè nígbà yẹn, kò sí òfin nígbà yẹn, òfin ò tí ì dé. Nítorí náà, tá a bá ń sọ pé lábẹ́ òfin, ìwé Genesis ò sí ńbẹ̀, nítorí pé kò sí òfin. Ìwé Exodus lòfin ti bẹ̀rẹ̀. Nítorí náà, ó sì sí sáà ló wà nínú májẹ̀mú láéláé. Tá a bá sọ pé ní abala lábala tàbí ní ọ̀pọ̀lọpọ̀ sáà, ìyẹn ni pé ní oríṣiríṣi ayé. Báwa náà ṣe máa ń sọ nínú èdè Yorùbá, a lè sọ pé láyé ọba kan, láyé ẹni báyìí báyìí, bí wọ́n ṣe máa ń sọ nínú èdè wọn pé láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn pé ní ọ̀pọ̀lọpọ̀ sáà. Ó wá ń sọ pé nítorí náà, tábàkàbẹ̀ yẹn, nǹkan tó ń sọ fún wọn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ sáà, ní ọ̀pọ̀lọpọ̀ abala lábẹ́ májẹ̀mú láéláé ni Ọlọ́run ti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ó tún wá sọ pé ó ní pé ní onírúurú ọ̀nà, ó ní àti ní onírúurú ọ̀nà. Ní onírúurú ọ̀nà yẹn, ọ̀rọ̀ tí wọ́n lò ní polytropos. Polytropos yẹn, ó túmọ̀ sí ní onírúurú ọ̀nà ìbánisọ̀rọ̀. Ṣé mọ̀ pé nínú àlàyé tí mo ti ṣe ṣáájú, mo sọ pé onírúurú ọ̀nà ni Ọlọ́run fi ń bá ènìyàn sọ̀rọ̀. Onírúurú ọ̀nà ni Ọlọ́run fi ń bá ènìyàn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn náà ni. Ìgbà kan wà tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ báyàn sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n á pàrokò ni. Wọ́n lè, fún àpẹẹrẹ nísìn, tí wọ́n bá fẹ́ ránṣẹ́ sí èèyàn kan, wọ́n lè pa àrokò. Àrokò ó túmọ̀ sí pé wọ́n lè mú àwọn nǹkan kan, wọ́n lè mú ìyẹ́ tàbí kí wọ́n mú igi tàbí kí wọ́n mú ewé, irú àwọn ewé kan wọ́n lè mú papọ̀ kan, wọ́n mú fún èèyàn kan, kan sọ pé kó lọ fún ẹni báyìí báyìí báyìí. Kò ń ṣe pé oògùn ló wà ń bẹ̀ tàbí bóyá ń pọ̀fọ̀ tàbí nǹkan kan, rárá àti rárá. Nǹkan yẹn, nítorí pé ẹni tí wọ́n fi ránṣẹ́ sí, tẹ́ni yẹn bá ti rí àwọn nǹkan yẹn, ó ti mọ nǹkan tó túmọ̀ sí, ó ti mọ nǹkan tí wọ́n ń sọ fún. Àrokò náà máa ń pè ní nílẹ̀ Yorùbá. Ẹni tí wọ́n fi rán, ó lè má mọ ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n ẹni tí wọ́n ránṣẹ́ sí yóò mọ̀ wípé ah, nǹkan báyìí báyìí báyìí, ẹni sọ pé ah, tó bá di ọ̀la kí n máa bọ̀ ní abúlé báyìí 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 nìyẹn o, pé ká pàdé ńbẹ̀ nìyẹn o, nǹkan tó sọ nìyẹn pẹ̀lú àrokò yẹn tó pa yẹn. Ṣùgbọ́n láyé òde òní, ṣé ń pàrokò mọ́? Rárá, wọn ò pàrokò mọ́, nítorí pé ọ̀nà tí a fi ń báni sọ̀rọ̀ ó ti gbé pẹ́ẹ́lí sí i. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti lo onírúurú ọ̀nà láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó wá nínú ìwé Hébérù yìí, ó wá sọ nípa onírúurú ọ̀nà tọ́lọ́run lò láti bá àwọn bàbá sọ̀rọ̀, àwọn bàbá tiwọn ni o, tọ́lọ́run ti bá àwọn bàbá àwọn Hébérù, tọ́lọ́run ti bá wọn sọ̀rọ̀ ní ìgbà ayé àtijọ́. Màá sọ díẹ̀ nípa wọn nítorí pé kò ń ṣe nǹkan tí mò ń sọ jù nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó mú mi lọ sínú ọgbà àlàyé yìí ni pé mò ń sọ nípa bọ́lọ́run ṣe yan Jésù láti bá wa sọ̀rọ̀ láyé òde òní. Ibi tí mò ń lọ gangan nìyẹn o, wípé nítorí pé ní àwọn tó wá kí Jésù Kristi ò tó wá, àwọn tó wà láyé kí wọ́n tó bí Jésù, wọn ò ní àwáwí. Nǹkan tí mò ń bá wa sọ nìyẹn, nítorí pé Ọlọ́run ti lo oríṣiríṣi ọ̀nà láti bá wọn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí àwọn Hébérù tá a pé a kọ àwọn ìtàn wọn sílẹ̀, ọ̀nà wo lọ́lọ́run lò láti bá wọn sọ̀rọ̀?
Nítorí pé àwọn la ní ìtàn wọn tó wà ní àkọsílẹ̀ nínú Bíbélì. Díẹ̀ nìyẹn tó yẹ pé a fi tọ́ka sí tiwọn. Ó bá wọn sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. Ó bá wọn sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì. Màá kà fún wa. Ṣùgbọ́n tá bá wo inú ìwé Hébérù, nǹkan kan tá a lè ṣàlàyé inú ìwé Hébérù, mo sì máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ìwé Hébérù gangan fúnra ẹ̀ láti bẹ̀rẹ̀ títí dópin. Ṣùgbọ́n nǹkan tí a lè rí nínú ìwé Hébérù òun ni wípé ìwé Hébérù ó jẹ́ ìwé àfiwé nípa wípé ẹni tó kọ ó ń sọ nípa ọ̀nà tọ́lọ́run fi bá àwọn èèyàn sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó wá ń sọ wípé Ọlọ́run ti yan Jésù nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 2 tá tí mo ti tọ́ka sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti sọ bẹ́ẹ̀. Ó ní pé nípa Jésù yìí o, tọ́lọ́run fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìsinyìí o, ó ga ju gbogbo nǹkan, gbogbo ọ̀nà tọ́lọ́run ti lò tẹ́lẹ̀ lọ. Gbogbo àwọn polytropos àti polymeros tí mo mẹ́nu bà yẹn, onírúurú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àti nínú onírúurú ọ̀nà tọ́lọ́run ń lò láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ọ̀nà tọ́lọ́run fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ nísinsìnyí tó fi ń bá gbogbo ayé sọ̀rọ̀, ó ga ju gbogbo yẹn lọ. Nítorí náà, láyé òde òní, ẹni tó bá ti gbọ́ ìhìnrere Kristi kò lè sọ wípé à ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ wípé Ọlọ́run ń lo ilẹ̀, ó ń lo òkè, ó ń lo odò, ó ń lo òkúta, ó ń lo gbogbo nǹkan tó dá láti bá aráyé sọ̀rọ̀. Nítorí náà Ọlọ́run ti ń bá mi sọ̀rọ̀ náà nìyẹn, èmi náà fi yẹn gbàgbọ́ nínú ẹ̀, a lè ṣe yẹn mọ́. Ìdí ẹ̀ ò ní wípé ní ìgbà báyìí, ní ìgbà ìkẹyìn yìí tá a wà yìí, Ọlọ́run ti wá yan ọmọ rẹ̀ láti bá wa sọ̀rọ̀. Ó ti ti ipa ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. Nítorí náà, tá a bá gbọ́ràn sí nǹkan tó ti pa ọmọ rẹ̀ sọ, àjẹpá àgbọ́ràn sọ Ọlọ́run lọ́rùn nìyẹn. Nítorí pé Ọlọ́run ò lo àwọn nǹkan yẹn láti bá wa sọ̀rọ̀ mọ́, ó ti wá ń bá wa sọ̀rọ̀ sòòsé báyìí. Só túmọ̀ sí pé Ọlọ́run ò lórí láti bá wa sọ̀rọ̀ ni? Ọlọ́run ti lórí láti bá wa sọ̀rọ̀, mo ti ṣàlàyé ìyẹn ṣáájú. Ṣùgbọ́n Ọlọ́run ò lò mọ́ láti bá wa sọ̀rọ̀, nítorí pé ní báyìí ó ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀, ẹni tó ti yàn. Bíbélì sọ pé ẹni tó ó ní pé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá ayé pẹ̀lú, ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀. Ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀, ó túmọ̀ sí wípé ní àwọn ọ̀nà tọ́lọ́run fi ń bá aráyé sọ̀rọ̀ tẹ́lẹ̀, a lè má mọ ẹni tọ́lọ́run jẹ́ dáadáa, a lè má mọ ìhùwàsí rẹ̀, a lè má mọ ìṣẹ̀dá rẹ̀, a lè má mọ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, a lè má mọ ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n wá pé Kristi ní ìtànṣán ògo rẹ̀, yẹn ni wípé kò ní sí òkùnkùn mọ́. Ẹni tó bá ti wà nínú Kristi, kò ní sí dàrúdàpọ̀ tàbí rúdurùdu, kò ní sí mọ́, nítorí wípé nípasẹ̀ Kristi báyìí a lè rí nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, a lè rí gedengbe, a lè rí kedere. Kí ni nǹkan tá a rí? Kí ni nǹkan tá a ṣàkíyèsí nípasẹ̀ Kristi? Òun ni wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Nípasẹ̀ kí ni o? Nípasẹ̀ Kristi la fi rí i pé ó fẹ́ obìnrin nǹkan so fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Nítorí náà, nǹkan tọ́lọ́run fẹ́ látọ̀dọ̀ wa ni pé ká gba ẹ̀bùn tóun ti fi aráyé, tóun ti fi fún ayé, èyí tí í ṣe Kristi, ká gbàgbọ́ báyìí. Nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. Nítorí náà, nínú Kristi ó ní ìmọ́lẹ̀ ti tàn sí ìfẹ́ Ọlọ́run fún gbogbo ayé. Nínú Kristi láti rí nǹkan tó wà lọ́kàn Ọlọ́run gangan. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé ó ní pé nínú rẹ̀ ní ìyè wà, ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Ó ní ìmọ́lẹ̀ náà sí ìmọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ òkùnkùn kò sì lè borí rẹ̀. Òkùnkùn túmọ̀ sí àìlóye, àìní ìmọ̀ Ọlọ́run. Nǹkan tí òkùnkùn túmọ̀ sí nìyẹn. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kò ń ṣe iṣẹ́ èṣù nìkan lòkùnkùn túmọ̀ sí. Lóòótọ́ lóòótọ́, nínú àwọn ẹsẹ̀ Bíbélì mìíràn, a lè sọ pé iṣẹ́ èṣù, òkùnkùn lè tọ́ka sí iṣẹ́ èṣù. Ṣùgbọ́n nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, tá a bá sọ pé òkùnkùn, nǹkan tó ń sọ níbi tí mo tọ́ka sí yẹn, ó ń sọ nípa àìní òye Ọlọ́run, àìmọ̀ Ọlọ́run, àìmọ̀ irú ẹni tí Ọlọ́run jẹ́, àìmọ̀ ìfẹ́ Ọlọ́run, àìmọ̀ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run. Nǹkan tó ń tọ́ka sí fún wa nìyẹn tó wà sọ pé òkùnkùn. Ṣùgbọ́n nínú rẹ̀ ni ìmọ́lẹ̀ wa. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ, ó ní pé níwọ̀n ìgbà tí mo wà láyé, ó kọ́ ni èmi ni ìmọ́lẹ̀ ayé. Ìyẹn ni pé nínú rẹ̀ la fi lè mọ ẹni tọ́lọ́run jẹ́. Ó sọ wípé ó ní kò sẹ́ni tó mọ Ọlọ́run àfẹni tí ọmọ bá fi bàbá hàn fún, ẹni náà ni ó mọ Ọlọ́run. Nítorí náà, nípasẹ̀ Kristi la fi lè mọ Ọlọ́run báyìí. Kì í ṣe nípasẹ̀ òkúta, kì í ṣe nípa odò, kì í ṣe nípa nǹkan tọ́lọ́run dá, nítorí pé Ọlọ́run ò fi ọ̀nà yẹn bá ènìyàn sọ̀rọ̀ mọ́. Nǹkan tọ́lọ́run fi ń bá ènìyàn sọ̀rọ̀ báyìí, òun ni nípasẹ̀ Kristi, òun ni nípasẹ̀ Kristi. Ní báyìí, ẹ jẹ́ ká wo ìwé Hébérù, ìwé Hébérù yẹn, orí 1 ẹsẹ̀ 4. Tá bá wo ẹsẹ̀ 4, ó ní pé ó sì fi bẹ́ẹ̀ di ẹni tí ó sàn ju àwọn áńgẹ́lì lọ, Bí ó ti jogún orúkọ tí ó ta tiwọn yọ. A ó rí i pé kí ló fà á tí ẹni tó kọ ìwé Hébérù tó fi ń darúkọ áńgẹ́lì, tó fi sọ̀rọ̀ nípa áńgẹ́lì? Ó ní wípé àwọn Júù, àwọn Hébérù tó ń kọ̀wé sí, gẹ́gẹ́ bí mo sọ, wọ́n mọ àwọn nǹkan tá a kọ sílẹ̀ nínú májẹ̀mú láéláé. A ó sì rí i pé nínú májẹ̀mú láéláé, iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì ó jẹyọ gidi gan lọ́pọ̀lọpọ̀. Nítorí náà, nǹkan tó ń gbìyànjú láti sọ fún wọn òun ni wípé ẹ fi iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì yẹn sílẹ̀. Lóòótọ́ lóòótọ́ ẹ ti kà nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì. Nǹkan tẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà téèyàn fi ń sin Ọlọ́run, òun ni nǹkan tí àwọn áńgẹ́lì mú wá, òun ni nǹkan tẹ́ ẹ ti kà nínú ìwé mímọ́, ìyẹn ni májẹ̀mú láéláé láti Genesis títí dé ìwé Málákì. Nítorí náà wọ́n mọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì. Ó wá sọ pé ẹ fi yẹn sílẹ̀. Kí ni nǹkan tó wá sọ pé kí wọ́n ó ṣe? Nítorí pé ara àwọn ọ̀nà tó sọ nìyẹn nígbà tó sọ pé onírúurú ọ̀nà àti ní onírúurú ìgbà tọ́lọ́run fi ń bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì, gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 yẹn ṣe sọ. Nítorí náà wọ́n sọ pé ó sì ti fi bẹ́ẹ̀ di ẹni tí ó sàn ju àwọn áńgẹ́lì lọ. Ó ń sọ nípa Kristi báyìí. Ó ní pé Kristi ṣe kíni? Ó sàn ju àwọn áńgẹ́lì lọ bí ó ti jogún orúkọ tí ó ta tiwọn yọ. Nítorí náà àwọn ọ̀nà táwọn fi ń sin Ọlọ́run tẹ́lẹ̀ nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì, ó ń sọ pé kí wọ́n ó fìyẹn sílẹ̀. Ó ń sọ wípé ní báyìí Kristi ti wá, ó sàn ju àwọn áńgẹ́lì lọ. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wíwá rẹ̀, ó tayọ ohunkóhun tí ẹ lè kọ́ nípa Ọlọ́run nípasẹ̀ àwọn áńgẹ́lì lọ. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Tá bá kà dé ẹsẹ̀ 6, ó ní pé nítorí èèwọ̀ nínú àwọn áńgẹ́lì, ó wá sọ ìdí ẹ̀ tí Kristi fi sàn ju àwọn áńgẹ́lì lọ. Ó ní pé èèwọ̀ nínú àwọn áńgẹ́lì ni ó wí fún rí pé ìwọ lé ọmọ mi, lónìí ni mo bí ọ, àti pẹ̀lú èmi yóò jẹ́ baba fún ọ, òun yóò sì jẹ́ ọmọ fún mi. Àti pẹ̀lú nígbà tí ó mú àkọ́bí wá, nígbà tí ó mú àkọ́bí nì wá sí ayé, ó wí pé kí gbogbo àwọn áńgẹ́lì Ọlọ́run kí ó forí balẹ̀ fún. Sẹ́yìn báyìí, ó ń sọ̀rọ̀ nípa Kristi, ó ń sọ̀rọ̀ nípa àwọn àkọsílẹ̀ tí a ti kọ sílẹ̀ nípa Kristi. Ó wá ń tọ́ka sí wọn wípé sẹ́yìn náà rí kí àkọsílẹ̀ tí a kọ sílẹ̀ nípa Kristi, nípa ọmọ Ọlọ́run, ó sàn ju ti àwọn áńgẹ́lì lọ. Nítorí náà ara nǹkan tó sọ pé kí wọ́n kọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà tọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní pé kí wọ́n kọ̀ sílẹ̀, kí wọ́n gba Kristi. Ẹ wá wo òmíràn, ìyẹn ní ìwé Hébérù orí 3. Ó tún sọ nípa iṣẹ́ ìránṣẹ́ Mósè náà, torí nǹkan mìíràn táwọn tó mọ̀ nìyẹn gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n fi lè sin Ọlọ́run nípa iṣẹ́ ìránṣẹ́ Mósè, àwọn nǹkan tí Mósè sọ fún wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tó sọ nípa yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù orí 3. Ìwé Hébérù orí 3, tá bá wo ẹsẹ̀ 1 sí 3, ó ní pé nítorí náà ẹ̀yin ará mímọ́, alábàápín ìpè ọ̀run, ẹ gbà ti àpọ́stélì àti olórí àlùfáà ìjẹ́wọ́ wa rò, àní Jésù, ẹni tí ó ṣe olóòótọ́ sí ẹni tí ó yàn án, bí Mósè pẹ̀lú ti ṣe nínú gbogbo ilé rẹ̀. Nítorí a ka ọkùnrin yìí ní yíyẹ sí ògo ju Mósè lọ, níwọ̀n bí ẹni tí ó kọ́ ilé ti ní ọlá ju ilé lọ. Ṣe ibà yẹn, ó ń sọ nípa Kristi. Ó ní pé Kristi a kà á sí kí ni o, wípé a kà á gẹ́gẹ́ bí olóòótọ́. Ó wá sọ wípé ó ní ògo ju ti Mósè lọ. Ó wá sọ ìdí ẹ̀ tí Kristi fi ní ògo ju Mósè lọ. Ó ní pé nítorí pé ẹni tó bá kọ́ ilé, ó ní ọlá ju ilé tó kọ́ lọ. Ìyẹn ló ń sọ fún wa wípé ó rí Kristi gẹ́gẹ́ bí ẹlẹ́dàá, wípé òun ló dá Mósè, nítorí náà ó ní láti ní ògo ju Mósè lọ. Nǹkan tó ń sọ ni ó ní pé níwọ̀n tó yẹ pé ẹni tó kọ́ ilé ó ní ọlá ju ilé tó kọ́ lọ. Àbí a lè dé, èèyàn lè délé ní ìsìn tó yẹ pé èèyàn kan kọ́lé, àwa délé tó yẹ pé àwa lọ orí ilé yẹn, ilé làwa ń dọ̀bálẹ̀ fún pé ah, ilé yìí ó mà try o, ah ah. Rárá àti rárá, ẹni tó kọ́lé la máa sọ pé ah ah, ilé yìí ó mà dáa gan o. Nítorí náà bó ṣe sọ pé ẹni tó kọ́ ilé ó lọ́lá ju ilé tó kọ́ lọ, ó túmọ̀ sí wípé ẹni tó kọ́ ilé ń bẹ̀ yẹn, Kristi ló ń tọ́ka sí. Ilé tó kọ́ òun ni Mósè. Nítorí náà ó ń sọ pé Kristi òun ni ẹlẹ́dàá Mósè. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé Kristi sàn ju Mósè lọ. Nǹkan tó ń sọ nìyẹn, wípé Kristi sàn ju Mósè lọ. Nítorí náà ó ń fi Kristi wé gbogbo nǹkan tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí onírúurú ọ̀nà tí Ọlọ́run ti bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ ká tún wo nǹkan tó tún fi bá wọn sọ̀rọ̀. Ara nǹkan tó tún fi bá wọn sọ̀rọ̀ Òun náà ní ọjọ́ ìsinmi. Ní ọjọ́ ìsinmi náà, nípa Sabbath, ọjọ́ ìsinmi, ó wà lára nǹkan tó fi bá wọn sọ̀rọ̀. Jésù sì sọ fún wa, Jésù sì sọ, ó ní pé ọmọ ènìyàn òun ni Olúwa ọjọ́ ìsinmi. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Matthew, ìwé Matthew orí 12 ẹsẹ̀ 8. Ó ní nítorí ọmọ ènìyàn jẹ́ Olúwa ọjọ́ ìsinmi. Jésù Kristi ló ń sọ báyẹn wípé ọmọ ènìyàn jẹ́ Olúwa ọjọ́ ìsinmi. Ìyẹn túmọ̀ sí wípé Jésù Kristi ó ju ara àwọn nǹkan tí wọ́n ń lò láti sin Ọlọ́run lọ, nítorí pé ara àwọn nǹkan táwọn Júù ń lò láti sin Ọlọ́run ó ní nǹkan tí ó sọ yẹn. Tá bá tún ẹ jẹ́ ká wá padà sí ìwé Hébérù yẹn, ó tún sọ nǹkan míì wà tó yẹ pé àwọn Júù tó yẹ pé wọ́n bọ̀wọ̀ fún, àwọn nǹkan táwọn Júù bọ̀wọ̀ fún gẹ́gẹ́ bí àwọn nǹkan tí wọ́n ń lò láti sin Ọlọ́run, wípé à ilé yìí àwọn nǹkan tá a yà sọ́tọ̀ ni, àwọn nǹkan tá a yà sí mímọ́ ni àwọn eléyìí ni. Ẹni tó kọ ìwé Hébérù ń sọ fún wọn wípé àwọn nǹkan yẹn jẹ́ onírúurú ọ̀nà tí Ọlọ́run fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ní ìgbà ìkẹyìn yìí, ẹsẹ̀ 2, ó ti lo ọmọ rẹ̀ èyí tí í ṣe Jésù Kristi láti bá wa sọ̀rọ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká wo inú ìwé, ẹ jẹ́ ká padà sí Hébérù yẹn. Ara nǹkan tọ́lọ́run tó fi bá wọn sọ̀rọ̀ ní ilẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí wà lára nǹkan tí ó fi bá wọn sọ̀rọ̀ tó yẹ pé wọ́n tó bọ̀wọ̀ fún gidigidi gan, tó yẹ pé ọ̀wọ̀ tó yẹ pé wọ́n fún Ọlọ́run, àwọn ni wọ́n ń fún àwọn nǹkan yẹn, nítorí pé àwọn nǹkan yẹn wọ́n ń fi sin Ọlọ́run ni. Àwọn nǹkan yẹn sì wọ́n sì gẹ́gẹ́ mo sọ, nǹkan tí wọ́n yà sí mímọ́ ni. Ìwé Hébérù orí 3 láti ẹsẹ̀ 14, láti ẹsẹ̀, ó ní pé nítorí àwa di alábàápín pẹ̀lú Kristi bí àwa bá di ìpilẹ̀ṣẹ̀ ìgbẹ́kẹ̀lé wa mú ṣinṣin títí dé òpin. Ó ní pé àwa di alábàápín pẹ̀lú Kristi tí a bá di ìpìlẹ̀ ìgbẹ́kẹ̀lé wa títí dé òpin. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní wípé nígbà tí à ń wípé lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe ṣe ọkàn yín le bí ìgbà ìmúnibínú, nítorí àwọn ta ní bí yín nínú nígbà tí wọ́n gbọ́? Kì í ṣe àwọn tí ó ti ipasẹ̀ Mósè jáde láti Íjíbítì wá? Àwọn ta lé ó bínú sí fún 40 ọdún? Kì í ṣe àwọn tí ó dẹ́ṣẹ̀, òkú àwọn tí ó sùn ní aginjù? Àwọn ta ni ó búra fún pé wọn kì yóò wọ inú ìsinmi òun, bí kò ṣe fún àwọn tí kò gbọ́ràn? Àwa sì rí i pé wọn kò lè wọ inú rẹ̀ nítorí àìgbàgbọ́. Ó sọ fún wọn pé wọn ò lè wọnú ilẹ̀ ìlérí nítorí nǹkan kan, nítorí àìgbàgbọ́ ni wọn ò ṣe lè wọnú ilẹ̀ ìlérí. Àìgbàgbọ́ nínú kíni? Torí àìgbàgbọ́ nínú kíni wọn ò ṣe lè wọ ilẹ̀ ìlérí? Ẹ jẹ́ ká wo ìwé Hébérù yẹn náà, orí 4 ẹsẹ̀ 8, ẹsẹ̀ 8. Ó nítorí ìbáṣe pé Joshua ti fún wọn ní ìsinmi, òun kì bá ti sọ̀rọ̀ nípa ọjọ́ mìíràn lẹ́yìn náà. Nítorí ilẹ̀ ìlérí ló ń sọ yẹn o. Ṣé mọ̀ pé ẹni tó bá ka májẹ̀mú láéláé, ara nǹkan tá a lè tọ́ka sí ń bẹ̀ ò ní wípé ẹni ta ló mú wọn délẹ̀ ìlérí? Joshua. Joshua ló mú wọn délẹ̀ ìlérí. Nítorí náà ó ń tọ́ka sí ilẹ̀ ìlérí tí àwọn ọmọ Ísírẹ́lì mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó yẹ pé wọ́n wò gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ mímọ́, nǹkan tí wọ́n fi ń sin Ọlọ́run, nǹkan tó jẹ́ ìlérí Ọlọ́run. Ó wá ń sọ nǹkan tí ó wà lọ́kàn wọn ò ní wípé ìsinmi tọ́lọ́run ṣèlérí ẹ̀ fún wọn ò ní pé ilẹ̀ ìlérí yẹn, pé ibẹ̀ lọ́lọ́run ó ti fún wọn ní ìsinmi. Ṣùgbọ́n ẹni tó wá kọ ìwé Hébérù wá ń sọ wípé rárá o, Ọlọ́run ò fún wọn ní ìsinmi ń bẹ̀ o, kò ń ṣe bẹ̀rẹ̀ lọ́lọ́run ti fún wọn ní ìsinmi o. Ó wá ń sọ ní díẹ̀ ló fi ń sọ wípé ìbáà ṣe pé ó ní pé nítorí pé ìbáà ṣe pé Joshua ti fún wọn ní ìsinmi, òun kì bá ti sọ̀rọ̀ nípa ọjọ́ mìíràn lẹ́yìn náà, nítorí ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run. Ó ń sọ nípa Kristi wípé Kristi gangan ni ìsinmi tòótọ́. Nǹkan tó ń sọ nígbà tó sọ pé ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run, nítorí pé ẹni tí ó bá bọ́ sínú ìsinmi rẹ̀, òun pẹ̀lú sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀. Ẹsẹ̀ tó ń rí iṣẹ́ yẹn báyẹn, iṣẹ́ tirẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò nínú tirẹ̀. Nítorí náà ẹ jẹ́ kí a múra gírí láti wọ inú ìsinmi náà, kí ẹnikẹ́ni kí ó má bàa ṣubú nípa àpẹẹrẹ àìgbàgbọ́ kan náà. Ìsinmi wo ló ń sọ? Ta ni ìsinmi tó ń sọ? Òun náà ni Jésù Kristi. Nítorí pé ọjọ́ ìsinmi, Ilẹ̀ ìlérí, ó jẹ́ àwọn nǹkan tọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀ nípa Jésù Kristi. Ó jẹ́ àwọn nǹkan tọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀ bí òwe bí òwe, nítorí pé láti bẹ̀rẹ̀ bọ́lọ́run ṣe ń báyàn sọ̀rọ̀ nìyẹn. Ó ń lo onírúurú ọ̀nà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ bí òwe bí òwe, bó ṣe bẹ̀rẹ̀ látọgbà Ídẹ́nì nìyẹn títí tí gbà tí Jésù Kristi fi dé. Nígbà tí Jésù dé lọ́lọ́run dẹ́kun láti máa fòwe báyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ní ìsinyìí Ọlọ́run wá ń bá ènìyàn sọ̀rọ̀ sòòsé láì sẹ́nukù, nítorí pé ó ń báyàn sọ̀rọ̀ nípasẹ̀ ta ni o? Nípasẹ̀ Jésù Kristi. Oríṣiríṣi nǹkan ni a tún lè tọ́ka sí. A lè tọ́ka sí ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù. Àwọn tá a bá nífẹ̀ẹ́ sí ìwé nóòtì tí mo fi ń ṣe ẹ̀kọ́ yìí, a lè ránṣẹ́ sí wa, a ó fi ránṣẹ́ sí wa. Nítorí náà, torí kí àwọn oríṣiríṣi àwọn kókó tó wà tí mo tún fi síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ tí a fi tọ́ka sí oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì náà tó jẹ́ pé a lè tọ́ka sí. Nítorí náà, a sọ pé nítorí náà àwọn ọ̀nà yìí ni Ọlọ́run fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òjìji. A ó rí i pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́lọ́run ṣe ń báyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ mo ṣe sọ, ó túmọ̀ sí òjìji. Òjìji túmọ̀ sí nǹkan tó jẹ́ pé kò ní àlàyé tó péye, tí ò ní àlàyé tó péye. Fún àpẹẹrẹ ní ìsìn, a rí i pé téèyàn bá gbé mọ́tò kan sí ibì kan tí wọ́n á tanná síbẹ̀, ẹni tó bá ń wò lọ́ọ̀kan tó yẹ kí ibi téèyàn ti ń wò jìnnà tàbí tó yẹ kí ibi téèyàn ti ń wò ibi tó yẹ pé èèyàn ò lè rí mọ́tò yẹn dáadáa ni, a lè rí òjìji mọ́tò yẹn lára ògiri. Kí ni òjìji yẹn ó sọ fún wa? Òjìji yẹn ó jẹ́ ká mọ̀ wípé mọ́tò sáà wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ìbéèrè kan wà tó jẹ́ pé a lè má lè dáhùn nípa mọ́tò yẹn tó máa bi wá léèrè. Wọ́n lè sọ pé irú àwọ̀ wo ni mọ́tò yẹn ní, wọ́n lè sọ pé irú mọ́tò wo ló ní, wọ́n lè sọ pé ṣé mọ́tò yẹn máa ń pariwo tán bá bẹ̀rẹ̀ rẹ̀, nítorí wípé òjìji ò lè fún wa ní àwọn òye yẹn nípa mọ́tò yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìfẹ́ Ọlọ́run ti wà láti bẹ̀rẹ̀, ìfẹ́ Ọlọ́run ti wà látayébáyé, ìfẹ́ Ọlọ́run ti kalẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ò farahàn ní ọ̀nà tó péye fún ènìyàn, nítorí wípé gbogbo àwọn ọ̀nà tọ́lọ́run fi ń báyàn sọ̀rọ̀, òjìji la kà wọ́n sí, òjìji ló jẹ́. Báwo la ṣe mọ̀? Ẹ já lọ sínú ìwé Hébérù orí 10. Ìwé Hébérù orí 10, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní nítorí òfin bí ó ti ní òjìji àwọn ohun rere tí ń bọ̀ láì jẹ́ àwòrán pàápàá àwọn nǹkan náà, wọn kò lè fi ẹbọ kan náà tí à ń rú nígbà gbogbo lé ọdọọdún mú àwọn ènìyàn tí ń wá síbẹ̀ di pípé. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní pé ọ̀kan nínú àwọn ọ̀nà tọ́lọ́run fi bá àwọn ènìyàn sọ̀rọ̀, pàápàá àwọn Júù tó yẹ pa àkọ̀tàn wọn sílẹ̀, ọ̀kan nínú àwọn ọ̀nà tọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀ ó ní nípa òfin. Ìyẹn ni ní sáà tí Mósè, ẹ̀sán ṣe pé a sọ wípé ní onírúurú ọ̀nà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní onírúurú ìgbà, ní onírúurú ọ̀nà, a sọ bẹ́ẹ̀. Nítorí náà ọ̀kan nínú àwọn ìgbà yẹn ó ní sáà ìgbà tí wọ́n wà lábẹ́ òfin Mósè. Nítorí náà sáà ìgbà tí wọ́n wà lábẹ́ òfin Mósè, ọ̀nà wo ni Ọlọ́run yàn láti bá wọn sọ̀rọ̀? Nípasẹ̀ òfin. Nípasẹ̀ òfin yẹn ni pé nípa àwọn ìlànà. Tá bá sọ pé òfin, ó túmọ̀ sí àwọn ìlànà tí Mósè fún wọn. Nípa ẹ̀ ni Ọlọ́run fi bá wọn sọ̀rọ̀. Ọ̀kan nínú àwọn ìlànà tí Mósè fún wọn ó ní ìlànà nípa ẹbọ rírú, nípa ṣíṣe ètùtù fún ẹ̀ṣẹ̀, nípa pípa màálù, pípa ewúrẹ́, lílo ẹ̀jẹ̀ àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan nínú àwọn ọ̀nà tọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀ nìyẹn. A ó sì rí i pé gẹ́gẹ́ mo sọ, lówe lówe lọ́lọ́run fi ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn nǹkan yẹn òjìji ni. Báwo la ṣe mọ̀ pé òjìji ni? Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tí mò ń kà. Ó sọ pé bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá a dẹ́kun àti máa rú wọn, nítorí àwọn tí ń sìn ín kì bá ti ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ nígbà tí a bá ti wẹ̀ wọ́n mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nǹkan tó ń sọ ní báyìí ò ní wípé ìfẹ́ Ọlọ́run ò ní pé kí wọ́n ó di mímọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lẹ́ẹ̀kan ṣoṣo, ká wẹ̀ wọ́n mọ́ kí ẹ̀ṣẹ̀ wọn sì pòórá. Ìfẹ́ Ọlọ́run fún àwọn ènìyàn nìyẹn. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run yẹn ò farahàn ní ọ̀nà tó jẹ́ pípé lábẹ́ òfin. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi ń rú àwọn ẹbọ yẹn lọ́dọọdún. Nǹkan tí Bíbélì ń sọ fún wa ó ní pé bí kò ṣe bẹ́ẹ̀, a kì bá ti dẹ́kun àti máa rú wọn, nítorí àwọn tí ń sìn kì bá ti ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ nígbà tí a bá ti wẹ̀ wọ́n mọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n nínú ẹbọ wọn nì ni à ń ṣe ìrántí ẹ̀ṣẹ̀ lé ọdọọdún. Nítorí náà Kò ń ṣe nǹkan tó ń sọ ní pé kò ń ṣe ìfẹ́ Ọlọ́run kan máa rú àwọn ẹbọ yẹn lọ́dọọdún, ṣùgbọ́n nítorí pé òjìji ni, ẹsẹ̀ kìíní ti sọ fún wa, ó ní pé nítorí òfin bí ó ṣe jẹ́ òjìji ohun rere tó ń bọ̀ wá. Nítorí náà nínú àwọn ẹbọ yẹn bí wọ́n ṣe ń rú lọ́dọọdún yẹn, ó fi hàn wípé àléébù wà ń bẹ̀. Àléébù tó wà ń bẹ̀ ni wípé kò lè fi ìfẹ́ Ọlọ́run hàn fún wọn, nítorí pé ìfẹ́ Ọlọ́run wọn ni kí wọ́n ó di pípé. Ó sọ wípé àtàmátún ẹsẹ̀ kìíní kà, ó nítorí òfin bí ó ti jẹ́ òjìji ohun rere tó ń bọ̀ wá láì jẹ́ àwòrán pàápàá àwọn nǹkan náà, kò lè fi ẹbọ kan náà tí à ń rú nígbà gbogbo ní ọdọọdún mú àwọn tí ń wá síbẹ̀ di pípé. Kò lè mú wọn di pípé, nítorí àléébù tó wà ńbẹ̀ ni pé kò lè mú wọn di pípé. Ìfẹ́ Ọlọ́run ni ká di pípé nípa ẹbọ, kò ń ṣe nípa iṣẹ́ ọwọ́ wa o, nípa ẹbọ ká di. Nítorí náà mo sọ fún wa pé tá a bá ka inú ìwé Genesis àti gbogbo àwọn májẹ̀mú láéláé, ó jẹ́ bí òwe bí òwe ní ọ̀nà tí Ọlọ́run fi ń sọ̀rọ̀ nípa bóun ó sì gbà wá là nípasẹ̀ Kristi, nípa ìgbàlà tó wà nínú Kristi. Nǹkan tó sọ fún wa nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé nígbà tí Paul tó kọ̀wé sí Timothy, ara nǹkan tó sọ fún Timothy ni ó ní pé láti ọmọdé ni ìwọ ti wọ ìmọ̀ ìwé mímọ́ tó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà tó wà nínú Kristi.